Àwọn márùn-ún tí wọ́n mú lórí ikú afurasí ọmọ yahoo làkúrẹ́ dèrò ilé-ẹjọ́. Fọ́fọ́fọ́ nílé-ẹjọ́ májísíréètì kìíní tó wà lókè ẹ̀dà nílùú Àkúrẹ́ kún fáwọn olùwòran lọ́jọ́ Etí Friday, ọjọ́ 29 oṣù kẹrin ọdún yìí, lásìkò tí wọ́n kó àwọn afurasí márùn-ún tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n ṣekú pa ọmọkùnrin ẹni ọdún 25 ní Tèmítọ́pẹ́ Ọlọ́runfẹ́mi, ẹni táwọn ọ̀dọ́ kan fìbínú lù pa lẹ́yìn tó fi ọkọ̀ rẹ̀ kọlu àwọn ọlọ́kadà lágbègbè Ìjọ̀ká nílùú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo. Àwọn afurasí tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ń bá ṣẹjọ́ lọ́wọ́lọ́wọ́ lórí ikú ọmọkùnrin tí wọ́n pè lọ́mọ yahoo nígbà ayé rẹ̀ ọ̀hún ni Victor Amos, ẹni 30 ọdún, Rótóyè Ismaila, ẹni ọdún 32, Rotimi Pẹ̀lúmi, ẹni ọdún 42, Nurudeen Kúmúyìtẹ́, ẹni ọdún 22 àti Ọlátúnjí Samuel tó jẹ́ ẹni ọdún 23. Ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n kà sáwọn olùjẹ́jọ́ náà lẹ́sẹ̀ ní gbígbìmọ̀pọ̀ láti ṣekú pààyàn, lílu Tèmítọ́pẹ́ Ọlọ́runfẹ́mi pẹ̀lú igi, òkúta àtàwọn nǹkan míì títí tí ẹ̀mí fi bọ́ lára ẹ̀, àti mímọ̀ọ́mọ̀ dáná sun ọkọ̀ Toyota Camry olóògbé ọ̀hún èyí tí nọ́mbà rẹ̀ jẹ́ KRD 627 GY. Àwọn ẹ̀sùn ọ̀hún ní agbèfọ́ba Nelson Akintìmẹ́yìn ní ó tako abala 324 324, 324, 316, 321 319 àti 449 451 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 25 oṣù kẹrin làwọn afurasí márààrún kọ́kọ́ fojú balẹ̀-ẹjọ́ tí adájọ́ sì sún ìgbẹ́jọ́ síwájú díẹ̀ látàrí àríyànjiyàn tó bẹ́ sílẹ̀ láàrin àwọn agbèfọ́ba àtàwọn agbẹjọ́rò àwọn olùjẹ́jọ́ lórí àbá kan tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún fi síwájú adájọ́. Akíntìmẹ́yìn ló bẹ̀bẹ̀ pé kí adájọ́ fọwọ́ sí i kí wọ́n sì lọ́ọ́ fi àwọn olùjẹ́jọ́ ọ̀hún pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n títí tí kóòtù yóò fi rí ìmọ̀ràn gbà láti ọ́fíìsì àjọ tó ń gbà àwọn adájọ́ nímọ̀ràn. Ṣùgbọ́n níṣe ni àwọn agbẹjọ́rò tó ń gbẹnusọ fún Ismaila, Nurudeen àti Samuel ní àwọn ò faramọ́ àbá yìí rárá, nítorí pé àwọn oníbàárà àwọn kò sí lára àwọn tí wọ́n rí àwòrán wọn nínú fídíò nígbà tí wọ́n ń pa Tọ́pẹ́. Wọ́n níṣe làwọn ọlọ́pàá ṣi àwọn èèyàn náà mú. Àwọn agbẹjọ́rò ọ̀hún rọ adájọ́ láti pàṣẹ fáwọn ọlọ́pàá kí wọ́n mú fídíò ọwọ́ wọn jáde, kí àwọn náà sì mú èyí tó wà ní ọwọ́ àwọn jáde, kí àwọn ṣe àfihàn méjèèjì níwájú ilé-ẹjọ́ kí adájọ́ lè fojú ara rẹ̀ rí ohun tó ṣẹlẹ̀ gan-an. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye, onídàájọ́ Al-Yunus Musa ní kí wọ́n lọ́ọ́ fi Amos àti Farotimi, ìyẹn olùjẹ́jọ́ kìíní àti ẹ̀kẹta, pamọ́ sínú ọgbà ẹ̀wọ̀n Olókùúta. Adájọ́ ní òun gbà kí wọ́n gba béèlì Rótóyè, Nurudeen àti Samuel, ìyẹn olùjẹ́jọ́ kejì, ẹ̀kẹrin àti ìkarùn-ún, pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 500 náírà 500,000 ní ẹnì kọ̀ọ̀kan wọn àti onídùúró méjì méjì ní iye owó kan náà. Ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún 2023 ládàjọ́ ní ìgbẹ́jọ́ yóò tún máa tẹ̀síwájú. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.